Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo ojú tó ń rí mi, tó ń gbọ́ mi nílé lóko nírìn àjò. Èmi ni Ìbítáyọ̀ Joshua, ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Mo tún mú àrà ọ̀tọ̀ wá lọ́jọ́ tòní. Mo fẹ́ kẹ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbogbo etí tó ń gbọ́ mi láti gbọ́ mi yé lọ́jọ́ ti tòní. Mo fẹ́ kí a gbọ́ ara wa yé dáadáa. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n, mo ní ìgbàgbọ́ pé àwọn tó ń gbọ́ mi àti ojú tó ń rí mi lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ní ìgbàgbọ́ pé àwọn onílàákàyè ọ̀jọ̀gbọ́n bíi tèmi náà ni mò ń bá sọ̀rọ̀. Àwọn náà ló wù mí lọ́wọ́lọ́wọ́ báyìí, bákan náà sì nìyí, àwọn náà ni wọ́n tún ń gbọ́ mi. Ohun tí mo mú wá lọ́jọ́ tòní, àrà ọ̀tọ̀ máa ní. Yorùbá ní pé alára sì gbà yí dá. Ó tún mú wá lọ́jọ́ tòní, ó dá lórí irú àwọn ọmọ wo ni à ń bí. Irú àwọn ọmọ wo ni à ń bí gan? Tí ẹlòmíì bá bímọ, wọ́n á ní à, ẹ kó owó ọmọ o, ọ̀nà bá wa wò ó, ọ̀nà wa dá sí, á nà ọwọ́ rẹ̀, á ní ọwọ́ rẹ̀ lẹ́yìn. Ẹlòmíì àtẹni pé ábùsọ̀mọ́ lórúkọ, oríṣiríṣi àdúrà la máa máa gbọ́. Àwọn irú ọmọ ogun là ń bí gan. Ní àkọ́kọ́, ìwé ìmọ̀ kan sọ pé tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe? Nípàdé yìí, àwọn ọmọ tí à ń bí, báwo la ṣe lóyún wọn? Ẹlòmíì, akọkìyàwó ìmọ́lẹ̀ ni pápì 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 pápì, wọ́n ti sọ̀rọ̀ ọmọ náà ni. Ìtàbí pẹ́jù, ìyàwó sọ pé à, baálé mi, mi máa rí kíní yẹn mọ̀, a ní kíní kan, a ní kíní òun rí mọ́, òun rí nǹkan ṣo mọ́. A ní à, àti dúpẹ́ o, ohun tó àfẹ́ náà nìyẹn náà. Èmi sọ pé à, níbo ni ìpá máa fi yọ́dà nù, mo ránṣẹ́ ni, àbójọmọdé ni, ibẹ̀ kọ́ ni mo ń lọ. Ibi tí mo lọ ni pé irú àwọn ọmọ wo ni à ń bí gan? Báwo la ṣe ń sorun ọmọ? Báwo la ṣe ń sorun ọmọ? Ẹlòmíì, ìgbà tó bá ìyàwó ẹ̀ jà tán, alẹ́jọ́ náà sùn, láì mọ̀ pé ó máa fa mí sí oorun tó ń sùn lọ́jọ́ náà lọ́hùn. Ẹlòmíì sì nìyí, ọkọ àti ìyàwó wọn ti jà tipẹ́. Ó lè jẹ́ nígbà tó di ọjọ́ kẹta àbí lẹ́yìn ọ̀sẹ̀ kan, wọ́n ti parí ìjà, wọ́n ti parí ìjà yìí o, ṣùgbọ́n kò tí ì tán nínú ìyàwó, bẹ̀ tó ti tán nínú ọkọ. Wọ́n á sun oorun tó sùn lọ́jọ́ náà, wọ́n náà fi àmì sí lábàdóyún. Ẹlòmíì sì nìyí, nínú ìrìn àjò yẹn, ó ti tán nínú ìyàwó, ṣùgbọ́n kò tán nínú ọkọ nígbà tó parí fún wọn. Síbẹ̀síbẹ̀, síbẹ̀síbẹ̀, wọ́n á kọ́ tó di pé oorun tó ń sùn lọ́jọ́ lọ́nà, ọ̀nà bá tó bá wọn fi àmì sí nínú ìrìn àjò náà lábàdóyún. Irú ọmọ bẹ́ẹ̀, tàbá bí ọmọ bẹ́ẹ̀ tán, á wá di pé wàhálà àti ìdààmú á wá pọ̀ fún ọmọ bẹ́ẹ̀ nínú ayé ẹ̀, nítorí pé ìpìlẹ̀ rẹ̀ kò solid, kò dúró re. Mo fẹ́ yá àwọn ọ̀rọ̀ kan lò nínú ìmọ̀ tí wọ́n sọ pa ẹ̀. Tá bá wo oòrùn àtòṣùpá, onímọ̀ṣe máa ń wò tí wọ́n bá kẹ̀yìn síra wọn, tá bá ti nínú ìrìn àjò ọjọ́ bí ẹ pé oòrùn àtòṣùpá wọ́n kẹ̀yìn sí ara wọn, ibẹ̀ láti máa rí pé à, ọjọ́ tí wọ́n so oorun, tó so oorun ẹ pẹ̀lú ògo Ọlọ́run, ìyá àti bàbá rẹ̀ wọ́n ní good rapport. Wá ní a máa wò pé báwo lọ ṣe mọ̀? A máa mọ̀ nítorí pé ó máa farahàn nínú ìràwọ̀.
Nínú àwọn ọmọ ènìyàn, ó máa fi ara hàn. Gẹ́gẹ́ bí ó ti máa ń sọ yìí pé déètì ọjọ́ ìbí ọmọ ènìyàn ló fẹ́ sọ bí ẹ̀dá fẹ́ ìrìn àjò nígbèsí ayé rẹ̀. Mo máa ń sọ bó sì máa ń tẹ́ mọ́ dára pé oṣù tó bí èèyàn sọ ayé ló fẹ́ sọ bí ẹ̀dá fẹ́ yẹn ní ìgbà àárọ̀ rẹ̀. Ọjọ́ tó bí èèyàn sínú ayé ló fẹ́ sọ bí ẹ̀dá fẹ́ rìn àjò ọ̀sán rẹ̀. Ọdún tó bí èèyàn sílé ayé ló fẹ́ sọ bí ẹ̀dá fẹ́ rìn àjò ọjọ́ alẹ́ rẹ̀. Ó fẹ́ sọ bí ẹ̀dá fẹ́ rìn àjò ọjọ́ alẹ́ rẹ̀. Ẹnìkan pè mí lọ́jọ́ kan, ó ń bè lọ́ mi pé ẹ òun gbọ́ wọ́n sọ fún mi pé ọjà alẹ́ òun máa da. Mo ní ta ló sọ fún mi pé ọjọ́ alẹ́ máa da? Ó ní kí mo rí sí i. Mo ní mú déètì ọjọ́ bí rẹ wá. Nígbà tí mo mú déètì ọjọ́ bí ẹ̀ wá, tí mo tú fún pẹ́rẹpẹ́rẹ, wá ní à ṣe bí wọ́n sọ pé ọjọ́ alẹ́ máa da ni, kí náà nǹkan tèmi tún sọ, kí náà nǹkan tèmi sọ yìí? Mo ní tó bá fẹ́ mọ̀ pé nǹkan tèmi sọ fún òtítọ́ ni, àwọn ọdún tó ti lò sẹ́yìn sẹ́yìn tí mo dárúkọ yẹn, wo ọdún yẹn àtọkùn tí mo sọ pé máa ṣe nínú ọdún yẹn fún yẹn, ṣé ó rí bẹ́ẹ̀? Tó bá tó wá rí bẹ́ẹ̀, nígbàgbọ́ pé ìtójúkú lọ́jọ́ ọjọ́ alẹ́ bí mo ṣe ṣàlàyé náà bó ṣe máa rí náà nìyẹn náà ló bá rẹ̀ sára. Ó ní kí ní kò ń ṣe, ń lọ máa gbàdúrà. Kò sóhun tí àdúrà ṣe tì. Nǹkan yẹn kò lè kúrò, ṣùgbọ́n aláàánú Ọlọ́run ó sì lè suppress àwọn nǹkan yẹn kó má nira tó bí o ṣe lérò yẹn. Agbẹ́sẹ̀gbẹ́ kan. Àní irú ọmọ wo là ń bí? Ọ̀pọ̀ jù ọmọ tí à ń bí, àwọn òbí àti kó tó délé ayé làwọn kan ti fa wàhálà sínú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni òbí mi wà nínú ọmọ tí nínú nígbà tó wà nínú oyún, ó mú owó nínú àpò ọkọ ẹ̀, kò jí o, ní sọ pé ó jí o, a ní ṣègbè ọkọ òun ni, ṣègbè bá lé òun ni, a mú nínú àpò ọkọ ẹ̀. Ẹlòmíì sì wà dẹ̀ níyì, àfojúdi ẹlòmíì fi ń ṣe títí ẹ̀. Ẹlòmíì dẹ̀ ní ó kò ṣe tẹ wílílì ni, kò mọ̀ pé bí ó ní èèwọ̀ nílẹ̀ Yorùbá, kò mọ̀ mo ní akọ̀lọ̀ mu náà pé lábíyá mo ti mú ọ̀ní, mo ti mú ibà nínú àpò ẹ̀ o. Ẹlòmíì ní pé ó ṣe sọ fún mi kó tó lọ mú. Ẹlòmíì á sọ pé okay, no problem. Yes, there's problem. Tó pé ọmọ yẹn gangan ni ló ń create problem fún nínú ìrìn àjò ayé tó ti dé tó sì bọ́ á lò. Àní irú ọmọ, àwọn ọmọ là ń bí? Ẹlòmíì, obìnrin míì, nǹkan oṣù rẹ̀ nígbà tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, ẹlòmíì ò ní owó tó ó fẹ́ fira páàdì, á lo aṣọ tàbí kó lo kan tí wù á kó wà bí kan sọ sí ni. Nígbà tó bá di lálẹ́, èkó á jáde, èkó á bẹ̀ sí gbé kiri. Ìjọba bẹ́ẹ̀ tán adíláyé tán á máa jalè, wọ́n á ní pé wọ́n fi àwọn ayé ló fi òdì ṣe. Níbo ni ayé wà nígbà tẹ́ ń sorun ẹ̀, tẹ́ ń gbádùn, tọ́nà fífi àmì sí pé èyí tẹ́ ṣe yìí ó ti di oyún? Ní ayé ò sí bẹ́ẹ̀ gbà náà. Bẹ́ẹ̀ nígbà tí a bá rí negative side, a máa pariwo ayé, ayé, ayé. Kódà ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ tòní, lórí topic tí mo bá ń sọ̀rọ̀ lọ́jọ́ tòní, kò sọ wáyé kankan nínú rẹ̀, àfọwọ́fà ni. Tó pé jẹ́jẹ́ láyé dó láyà rẹ̀ tí à ń ṣe àfọwọ́fà nínú ìrìn àjò ẹ̀dá. Mo sì rántí dáadáa tí àwọn bàbá bá fẹ́ sọ̀rọ̀ láyé àtijọ́, abọ́sọ́wọ́ alẹ́, wọ́n á tilẹ̀kùn, wọ́n á tún ti wíńdò. Nínú òkùnkùn wọ́n ti máa bá wọn ní àṣepọ̀. Kódà tí iná bá wọn á pa náà ni, bó jẹ́ láńtà ni wọ́n á pa, bó jẹ́ ṣàkàbùlà ni wọ́n á pa. Nínú ẹ̀ wọ́n ti máa ṣe kí ni, wọ́n ti máa bára wọn ní àṣepọ̀ títí dìgbà tí ọdún máa fi fámísì kan nínú rẹ̀, nítorí pé wọ́n ń bọ̀wọ̀ fún area yẹn pé ohun ìkọ̀kọ̀ ni, àṣírí ìkọ̀kọ̀ sì ni pẹ̀lú. Àní irú àwọn ọmọ wo là ń bí láyé òde òsín? Àwọn àfọ́fà wo là ń fi ọwọ́ ara wa fà sínú ayé ọmọ tá à ń bí lọ́jọ́ tòní? Lóòótọ́ àṣìṣe ti wà, ó ti wà súà, ó ti lọ, àmọ́ a sì lè ṣe àwọn àtúnṣe. Báwo ni a ṣe lè ṣe àwọn àtúnṣe? Ní àkọ́kọ́, déètì ọmọ tẹ̀bí yìí, á wò ó àwọn area wo ní àwọn àṣìṣe ti wá, then àwọn area wo ni a lè gbà rí solution fún.
Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, àwọn tẹ́ pé a sì fẹ́ ṣe òwò ọmọ bíbí ni, ó ní àwọn ọjọ́ tí a lè sorun ọmọ tí ọmọ ẹ̀ máa fún wa ní àlàáfíà àti àlùbáríkà. Ẹ̀rọ ọmọ mi, wọ́n á bí, wọ́n á kí wọn kẹ́kẹ́ owó ọmọ, síbẹ̀síbẹ̀ irú ọmọ bẹ́ẹ̀ gan ló máa padà yọ, ló máa padà yọ láyọ̀ lẹ́ẹ̀mí lọ́jọ́ iwájú, nítorí pé ìpìlẹ̀ ohun tó fi pilẹ̀ ìránṣẹ́ náà kò wá sọ́ọ̀dì tó, nípa àìnímọ̀ àbí nípa àìmọ̀. Bákan náà, gẹ́gẹ́ mo ń sọ pé àní irú ọmọ là ń bí, ṣé ọmọ tí ó máa ń padà tẹ́yìn ṣe ni, àbí ọmọ tó máa ń padà gbé ogun òbítà lọ́jọ́ iwájú ni? Irú ọmọ là ń bí gan. Ọ̀pọ̀ jù náà wọ́n tá ń bí yìí, ọwọ́ òbí ló pọ̀ jù sí jù, nítorí pé àwọn gangan ni wọ́n ṣe ọlọ́kọ̀ wọ́n wá sí ilé ayé, ọwọ́ òbí ni. Yorùbá dẹ̀ sọ pé ọmọ máa kó ọmọ ayé ni àkọ́kẹ́ ọlọ́mọ pé ẹ̀kọ́ ọmọ náà nù. Àmọ́ ohun tí mò ń gbà lérò àti níyànjú fún wa ni wípé ẹ jẹ́ ká yẹ àwọn ọmọ wa tá à ń bí, ẹ jẹ́ ká yẹ ọjọ́ ìbí wọn wò, ẹ jẹ́ ká wo déètì wọn wò, ká lè mọ ibi tí a ti máa correct àwọn nǹkan kan tó ti wrong nínú ìrìnàjò wọn, ó tó di pé wọ́n máa tó di pálíkì mọ́ wa lọ́wọ́. Àwọn tó yẹ pé àṣìfẹ́ ṣèwọ̀ ọmọ bíbí ni, àwọn new couples of the year ni, ẹ lè pè mí láti béèrè àwọn ọjọ́ tí ẹ lè sorun ọmọ tí ẹ fi bí ọmọ àlùbáríkà, ọmọ àlàáfíà, tí kì í ṣe ọmọ gbàjẹ́ ń sinmi. Ọmọ gbàjẹ́ ń sinmi, kí ni fà tí ó fi jẹ́ pé ọmọ gbàjẹ́ ń sinmi ni pé ìgbà tí ìpìlẹ̀ kò rọrùn, tí ìpìlẹ̀ ò da. Bẹ́ẹ̀ sì nílẹ̀ nìyí, wọ́n tún mú sọ pé àwọn ọjọ́ kan wà jẹ́ pé a lè sọ̀rọ̀ ọmọ, yálà nínú ọ̀sẹ̀ ni, bí ẹ̀ẹ̀mẹ́ta ni tiẹ̀ bọ́ sí ni nínú ọ̀sẹ̀, bí ẹ̀ẹ̀márùn tiẹ̀ bọ́ sí ni nínú ọ̀sẹ̀, bí ẹ̀ẹ̀mejì pé ní tiẹ̀ bọ́ sí nínú ọ̀sẹ̀ ni, bí ẹ̀ẹ̀kan tiẹ̀ ní tiẹ̀ bọ́ sí nínú ọ̀sẹ̀, wàá mọ̀ jẹ́ pé tó jẹ́ pé tí a bá lè sọ pé àṣọrọ̀ ní àwọn àsìkò yìí pẹ̀lú ògo Ọlọ́run, ó di dandan kọ́mọ tá bí àbí tá fẹ́ lóyún, tá fẹ́ bí, kó yàn kóró nínú ìrìnàjò ìgbésí ayé. Irú ọmọ bẹ́ẹ̀ gan á lè padà fún àwọn ní ìsinmi lọ́jọ́ alẹ́ wa, á lè padà fún àwọn ní ìsinmi lọ́jọ́ alẹ́ wa. Tí wọ́n dẹ̀ jẹ́ pé ṣé àwọn tó pé a ṣe ń wojú Olúwa ní, àwọn tó ṣe ń wojú Olúwa ní, àwọn tó pé a ṣe ń wojú Olúwa, yálà lọ́kùnrin àbí lóbìnrin ni, ó ní èmi kò ní ọ̀sẹ̀ tí máa fún yín o, mi dẹ̀ ní òrò tí fẹ́ gbélé lọ́wọ́ àbẹ́ ìgbọ̀n mi yé. Ṣùgbọ́n ó ní àwọn ọjọ́ tí mo lè fún yín tẹ́ pé àtàmátàsé ní irú àwọn ọjọ́ bẹ́ẹ̀, wípé ìwọ́n tó bá ní ìdádúró lórí ọmọ, lórí oyún níní, pẹ̀lú ògo Ọlọ́run, tí bá fẹ́ràn àwọn ọjọ́ báyìí pé ọjọ́ báyìí, ọjọ́ báyìí, ọjọ́ báyìí, gbìyànjú láti ní àṣẹ pẹ̀lú baálé rẹ̀, pẹ̀lú ọkọ rẹ̀ padà, ẹ rẹ̀ rí i pé ọjọ́ yìí á bọ́ sí i, á sì ní àlàáfíà ní inú ju bí ẹ̀ǹkan ṣe lérò lọ. Bí a ṣe ń wọjọ́ fún ìpìlẹ̀ ohun tó dáa láti fi lélẹ̀, bí a ṣe ń wo ọjọ́ fún ìrìn àjò pé mo fẹ́ travel, ọjọ́ báyìí ní kẹ́ lọ sí ìrìn àjò fẹ́ rìn, bí a ṣe ń wo ọjọ́ fún láti ṣí ilé tuntun, bá ṣe ń wo ọjọ́ fún láti ṣe foundation fún ilé tí a fẹ́ kọ́, àbí bá ṣe ń wo ọjọ́ fún láti ṣí company tuntun tí a fẹ́ fi ìpìlẹ̀ lé ilẹ̀, bẹ́ẹ̀ náà ni a ṣe lè wo ọjọ́ fún oyún ta fẹ́ so orun ẹ̀. Á wò ó nínú oṣù yìí o, èyí ọjọ́ báyìí ló wà fún ẹ láǹfààní láti pé kò fi so oorun ọmọ tó fẹ́ sùn. Pẹ̀lú ògo Ọlọ́run àti ìrànlọ́wọ́ Ọlọ́run àti àdúrà, Ọlọ́run á fi àmì sí, torí pé ó ní àwọn màlíkà tó wà ní ìṣàjẹ̀ láyọ̀tọ̀, a sì mọ̀ wọ́n, a sì dá wọn mọ̀, a sì ń lò wọ́n, ó sì ń rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi rí lórí àwọn Ọmọ tí à ń bí pé báwo, irú ọmọ wo là ń bí gan. Ẹ jẹ́ ká fi ayé sílẹ̀ o. Ẹ má jẹ́ kí a fi kòókò máa kọ́ ayé lọ́rùn mọ́. Ẹ jẹ́ kí àwọn fúnra wọn, ẹ jẹ́ ká pé ẹ̀dọ̀ ìfun òróró, ẹ jẹ́ ká pé papọ̀ pé ẹ máa gbà mí lóòótọ́, irú ọmọ ogun là ń bí gan. Ǹjẹ́ àtẹ̀ ń ṣe à ń wo àkọsẹ̀jayé ọmọ tá à ń bí nípa pé à ń lo déètì ọjọ́ bí wa, àbí kẹ́ à ń lo déètì ọba tiwa fún àwọn ọmọ tí à ń bí? Ǹjẹ́ àtẹ̀ mọ́rọ́ ọmọ tá à ń bí gan? Ṣọmọ tó tẹ̀ ju wa lọ ni nínú ẹ̀mí ni, àbí kò tẹ̀ tó agọ nínú ẹ̀mí? Irú ọmọ ogun là ń bí gan. Ṣé ọmọ tó máa padà tẹ́yìn ṣe ni, àbí ọmọ tó máa padà rúgún ni, àbí ọmọ tó jẹ́ pé ó máa padà kó ìyá àti bàbá ẹ̀ sọ̀rọ̀ sí ìta bọ́ ọmọjọ́ 8 ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èmi ò dẹ́rù bà ẹnikẹ́ni o pé irú ètò wo ni ọ̀jọ̀gbọ́n tún gbé wálé nìyí. Mi ò dẹ́rù bà ẹnikẹ́ni, àmọ́ mò ń gbà sí àkíyèsí ni. Ẹ jẹ́ ká yẹra wa wò nípa déètì ọjọ́ ìbí wa, yálà lórí wa ni àbí lórí ọmọ. Ọ̀rọ̀ mi kò bá jù báyìí lọ. Èmi ní tí tòótọ́, orúkọ mi kò tí ì yí padà. Èmi ní Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ó dìgbà kan náà, láyọ̀ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.